Ẹ̀yin ará mi, ṣẹ́gbọ́n tí mo ń sọ, bàbá Afẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Àwọn gan kọ́ iléèwé, wọ́n kọ́ yunifásitì tó ń gbowó lọ́wọ́ institution lóríṣiríṣi lóríṣiríṣi. Ṣùgbọ́n bàbá yìí ò ní bẹ̀rù Ọlọ́run o. Bàbá yìí ò ní bẹ̀rù Ọlọ́run o. Àwọn èèyàn lóríṣiríṣi tí ń jáde tó ń sọ iṣẹ́ búburú tí bàbá yìí ń ṣe pẹ̀lú agbára agbára pé wọ́n lówó ní Èkìtì tí bàbá Afẹ́ Babalọ́lá wà. Ẹ wo bí Èkìtì ṣe rí, ẹ wo bí ìlú Èkìtì ṣe rí. Kò sí development kankan bẹ̀. Bàbá yìí ló lówó jù ń bẹ̀. Iye tí bàbá yìí gan tó ń sọ fáwọn tó ń ṣiṣẹ́ ní yunifásitì ẹ̀, ojúlówó ọmọ Yorùbá ò rí gbà. Òun nìkan lólówó ọlọ́lá. Ó ti ra Èkìtì, ó ti sọ Èkìtì, ó ti sọ sínú ìgò. Ẹ máa wo bí àwọn olówó Yorùbá ṣe ń sọ wá dẹrú o. Àwa ní Fúlàní ń sọ wá dẹrú, àwọn gan-an ẹrú náà fẹ́ ká máa ṣe lábẹ́ àwọn. Ẹ wá jẹ́ kí n sọ èyí tí mo kọ́kọ́ fẹ́ sọ láàárọ̀ yìí. On the 10, ṣàmọ̀pọ́n ti gbé Délé Fárótìmí ń sin, ó ti lé lọ́sẹ̀ kan. Ohun tó ń gbé fún kò ń ṣe pé ọ̀hún lè súwẹ̀ sí kóòtù o, kọ́jọ lọ fojú kojú adájọ́ o. Bọ̀tẹ́ ti mọ̀ pé gbogbo kóòtù Nàìjíríà ó ti dàrú. Ara nǹkan tí ọmọkùnrin yìí sọ nìyẹn yìí pé àwọn olówó wọ́n ń sell justice fún wọn ni. Olówó ń ra justice ní Nàìjíríà ní tó bá pààyàn, tó bá ti sanwó, wọ́n á lọ lọ́fẹ̀ẹ́ lófò. Ṣe rántí bàbá Adé something tó pààyàn, tó pa Timothy? Bàbá tán dájọ́ kú fún wọn tí ì pa o, tán sọ pé ó pa Timothy nínú òtẹ́ẹ̀lì ẹ̀. Mi ò rántí orúkọ bàbá burúkú yìí náà o. Wọ́n níyẹn náà ti pa tó èèyàn 103. Ó ti pa ènìyàn tó lé ní 300. Kò sẹ́ni tó rí nǹkan kan ṣe sí o. Ẹ wo bí àwa Yorùbá ṣe ń para wa lẹ́kún, táwọn bàbá ta rò pé bàbá ni wọ́n, àwọn bàbá olórí burúkú, ọ̀jẹ̀lú, apànìyàn. Ẹ wo bó ṣe ń ṣayé wa légbodò. Délé Rótìmí tán wá mú yìí o, lọ́ọ̀yà ni, kì í ṣe just ordinary person bí èmi àti yín o. Ṣé tán bá mú lọ́ọ̀yà, kò ní lè defend rẹ̀? Tán bá mú èèyàn láàárín 48 hours, according to the law, ó yẹ kó gba bail ẹ̀. Wọn ò gbà kó gẹ́ kó gba bail lọ́ọ̀yà o. Ẹ wo bí àwọn Yorùbá ṣe ń lo agbára, wọ́n ń ṣe bí ẹni pé àwọn ni Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́ papíríjọ olówó ọlọ́lá, ayé lẹ̀ ń ṣe mọ̀kùmọ̀kùn báyìí. Ẹ̀yin Yorùbá olówó, ẹ̀ ń ṣayé rádaràda rédèrèdè. Irọ́ mà ní ẹ̀ mà ní kó kọ̀ọ̀kan ní owó yìí lọ síbi kankan, ilẹ̀ náà mà lẹ́ máa dà á sí. Wigwe ò mà kọ́ kọ̀ọ̀kan lọ jáde nínú ayé. Wigwe ti kú, ó ti lọ. Nígbà tí plane ẹ jábọ́, ó jóná bí gúgúrú ni. Ǹjẹ́ yìí mọ bẹ́yìn ṣe máa lọ? Ẹ̀yin ẹ̀dá èèyàn burúkú yìí, ẹ̀yin tọ́lọ́run dá tẹ́tí gbàgbé ọ̀run yí pé ẹ máa kú níjọ́ kan. Ẹ̀yin ará mi, on the 10 ló máa tó fi Délé Fárótìmí sílẹ̀. On the 10 yẹn, ẹ jẹ́ kí n já yín sí, ẹ̀yin èèyàn mi, ẹ máa jáde ni o. Ẹ máa jáde, ẹ máa ṣe rally, torí pé kí ni tabala máa dákẹ́ tí wọ́n máa bára wa dákẹ́. Àwọn bàbá yìí tó pera wọn lọ́lọ́wọ́ ọlọ́lá, wọ́n fẹ́ dé wa mọ́nú akoto, wọ́n fẹ́ sọ wá di àgbàdo inú ìgò, wọ́n fẹ́ máa mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan nítorí pé wọ́n lówó, wọ́n lọ́lá. December 10 yẹn, ọjọ́ gbomi ló yẹ kó jẹ́ o. Ó yẹ ká jáde in droves ni o. December 10 yẹn gangan ní Human Rights Day, Human Rights Day, láti lọ fi ẹ̀tọ́ hàn yí pé kò sí human rights ní Nàìjíríà o. Àwọn olówó ló ń mú wa pa o. Boko Haram ló ń ṣẹ̀mí wa légbodò, táwọn olówó òṣèlú ọ̀jẹ̀lú tán láwọn wà ń bẹ, àwọn ń rọ̀nù Nàìjíríà. Wọ́n ti pàdé àpò pọ̀ tán fi ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Adẹ̀dákẹ́. Ṣé wọ́n ti fi okun tòbí náà wá lórí ni tí a lè rorí, bá a lè gbébọn, tá a lè gbàdá? Ṣé àtúnígbóhùn sókè? Ohun náà ni Délé Fárótìmí gbé sókè tán ní kò sọ dáadáa o.
N táwọn olówó Yorùbá fẹ́ máa ṣe nìyẹn o. Fúlàní ti ṣe tiẹ̀, àwọn náà fẹ́ ṣe tiwọn. Ẹ jáde ní December 10 nìyẹn o. Ìyẹn kì í ṣe lọ́la o, lọ́túnla. Kẹ́ lọ fi ẹ̀dùn ọkàn yín wọ̀n. Ẹ lọ sí chamber bàbá Afẹ́ Babalọ́lá, kẹ́ lọ sọ fún pé bàbá oníkòmọkò tọ́ ni. Ẹ jáde kẹ́ lọ bá Sanwó-Olú gan láàrin Èkó. Èkó náà ti wá gbé Délé Fárótìmí lọ sí Èkìtì. Ẹ máa worú jurisdiction lórí burúkú tó ń fà. Ibi tẹ́ ti gbé, ẹ lè dájọ́ ẹ̀ bẹ́ẹ̀, ẹ lè fi sí station bẹ́ẹ̀. Ẹ gbé lọ sẹ́kìtì, ibi tí bàbá Afẹ́ Babalọ́lá fẹ́ kọ́ wá láti lè fi yà jẹ́. Wọ́n ṣàfẹ́ ṣe pé àwọn lágbára yà wọ́n lówó, àwọn lọ́lá, àtagbára àtowó àtọ́lá tẹni ó máa wọ mi ni. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ti pé 95, ẹ lè lo another 95 lórílẹ̀ ayé yìí. Kò dẹ̀ wá sí gbogbo owó tẹni, ọlá tẹni, iyì tẹni, tí ẹ bá fi ìbẹ̀rù Ọlọ́run sí, òtútù fẹ́ tẹ̀ ní, kò sẹ́ni tó máa rántí yín. Bá a ṣe rántí àwọn Akínjídé Akínlóye tó gbàbọ̀dè fún bàbá Awólọ́wọ̀, bá a ṣe ní rántí yín nìyẹn. Bàbá Afẹ́ Babalá, ohun kí ohun tó bá wù yín kẹjẹ, kò sẹ́ni tó máa rántí yín. Tá a bá rántí yín, tẹ bá kó èpè la máa fi fún yín. Èpè yẹn á ràn yín, á ràn àwọn ọmọ yín, á ràn ìrandíran yín, torí àgbà òṣìkà ni yín. Àgbà òṣìkà òun ni yín, bàbá Afẹ́ Babalọ́lá. Olúwa dẹ̀ máa dá yín ní ẹjọ́. Àwa ò lè dá yín lẹ́jọ́ o, ṣùgbọ́n ọmọ ẹni tó ní agbára ju bàbá ńlá bàbá ńlá bàbá yín lọ, òun la máa fẹjọ́ yín sùn. A dẹ̀ ti ń fẹjọ́ yín sùn. We are sending you to Supreme Court. Ṣé lọ́ọ̀yà ni yín? Ẹ mọ̀ tó ń jẹ́ Supreme Court. Àwa gan ń pe Supreme Court of Heaven kó dá yín lẹ́jọ́, torí apá ènìyàn ní yín, ìka ènìyàn ní, bàbá rádaràdá, rédèrèdè, jàtìjàtì ní yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ibi tá a bá sọ sí kọ́ la máa kú sí. Ẹgbẹ́ Délé Fárótìmí, ṣe fẹ́ pa á ni? Ṣe fẹ́ pa á ni? Ẹ ti gbé Ìgbòho, ẹ ti pèèyàn méjì sínú ilé ẹ̀. Ṣe tún fẹ́ pa Délé Fárótìmí ni? Ẹ fẹ́ pa nítorí pé ó sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni bọ̀, tó bá dénú yín, tẹ́ bá jẹ́ kó wọnú yín, ó yẹ kó máa dùn, kó máa dùn ni. Ṣùgbọ́n gbà tó yẹ pé olórí burúkú ni yín, ẹni àánú ni yín, ìkà ẹ̀dá ni yín, ẹbẹ̀ ṣe ń pa wá, tẹ́ ń ṣẹ́mi wa légbodò, ẹ rò pé máa mú jẹ́. Àṣepamọ́ ló wà, kò ṣe àṣegbé. Olúwa máa nawọ́ ọwọ́ ọkú sí gbogbo yín, ó máa nawọ́ àìsàn sí gbogbo yín, ó máa nawọ́ káwá yín, ìmíì máa ya wèrè nínú yín nínú gbogbo nǹkan tẹ́ tọwọ́ bọ̀ yìí. Nítorí náà, ìyẹn ọmọ Yorùbá gidi, ẹ jáde lógúnlọ́gbọ̀n lẹ́gbẹ̀gbẹ̀rún ní December 10, Human Rights Day. Human Rights Day ni. Ẹ jáde kẹ́ sọ fún wọn pé kò sí human rights ní Nàìjíríà o. Kí gbogbo àgbáyé kó wò wá, kò sí human rights o. Kóòtù gangan tí Délé Fárótìmí sọ nǹkan tó sọ nìyí o. Ó ní kò sí human rights o. Àwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn Mìlámì, àbí kí ló ń pè wọ́n, Màlámì, àwọn tó ń kó jẹ nìyẹn o, tó ń kó gbogbo owó òlù jẹ, tó ń gbẹ̀bí fáláre, tó ń gbàre fẹ́lẹ́bí, àwọn nìyẹn o. Àwọn bàbá Afẹ́ Babalọ́lá ń kó ẹ ṣe ti rí wọn. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìyẹn Ọlọ́run, ẹ lè sọ̀rọ̀. Wọ́n ti fowó dí yín lẹ́nu kan, ẹ̀fẹ́ kan ti ṣọ́ọ̀ṣì yín. Wọn ò lè ti ṣọ́ọ̀ṣì yín. Ọlọ́run ló máa ti ṣọ́ọ̀ṣì. Ọlọ́run ló máa ti tó bá rí iṣẹ́ ọwọ́ yín, torí pé mọ̀kùmọ̀kùn rádaràda rédèrèdè rẹ̀ ń ṣe nínú ṣọ́ọ̀ṣì gan, àti rí gbogbo àṣàkáṣà tí gbogbo yín ń dá. Paul Adéfarasin, ìwọ ní there must be Paul, Saul before David. Ṣé wàá rí páyé Saul ó ti lúkere? Saul jẹ́ bọ̀tí mo ló parí ayé ẹ̀ sí, suicide ló parí ayé ẹ̀ sí. So tó bá sọ pé bàbá Tinubu ló yẹ láti jẹ́ before anybody else, á jẹ́ pé olórí burúkú gangan nìwà lára òun ṣe ni Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ rádaràda tẹ máa ń sọ, tẹ máa ń gba ìfọ́tí ní ọwọ́ Ọlọ́run, òun ló ń sọ lẹ́nu yẹn. Ṣé báwo náà lọ́dẹ̀ tí ń jẹ́ yẹn? Ẹ ti filẹ̀kẹ̀ sí bàbá Tinubu nídìí, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Bàbá Tinubu ń hùwà bí apọ̀dà òpònú. France tó gbójúlé Macron tán lọ bá tán lọ kíìsì àsì ẹ̀, Macron ti já wọn, ó ti jábọ́ o. Àwọn kan ti já lulẹ̀, àwọn kan ti lulẹ̀. Kí gbogbo yín máa ṣe mọ́kùmọ́kùn kẹ́ni, kò sẹ́ni tó máa mú yín. Àwa ò lè mú yín.
Àwa ò lè mú yín, ṣùgbọ́n lọ́wọ́ gbọgbọrọ, àrí ìró àlá, alápá kábíkábí, alápádá alágbádá aná, ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, ẹkùn ọkọ̀ fèrò, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, òun la máa fà yín ní lọ́wọ́ kó lọ dá sẹ̀ríà. Sẹ̀ríà dẹ̀ ń bọ̀. Sẹ̀ríà tẹ́ máa jẹ́, ẹ máa jẹ́ lójú dọ́sìn, lójú páálí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe mọ́kúnmọ́kún mọ́ àwọn ọmọ Yorùbá ògidì, tẹ́ ẹ̀ fẹ́ ká níláárí, tẹ́ ẹ̀ fẹ́ ká rí jẹ ká rí mu, bẹ́yìn ṣe ń jẹ tẹ́ ń rí mu tẹ́ ń bù dànù, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run ni o. Ọlọ́run dẹ̀ ti ń pàrokò fún gbogbo yín bọ̀ tí ẹ fẹ́ gbọ́. Ẹ̀kọ́ tí Àṣàkẹ́ sí Ọlọ́run, ìyàlẹ́ máa jẹ́. Ẹ máa jẹ́ lójú páálí, ẹ máa jẹ́ lójú gírọ́ọ̀sì. Nígbà tí ìbànújẹ́ bá wọlé tọ̀ yín wá, nígbà tí òṣè bá wọlé tọ̀ yín wá, nígbà tí ẹkún bá wọlé tọ̀ yín wá, ẹ mọ̀ pé Ọlọ́run nìkan ni alágbára. Ẹ̀yin amukumẹ́kọ, ẹ̀yin apọ̀dà ènìyàn. Àwọn ọmọ Fúlàní wọ́n ń ṣe tiwọn ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin náà wá fẹ́ lò wá, ẹ fẹ́ sọ wá di victim yín. Ẹ̀ ń copy ohun tí Fúlàní ń ṣe, ẹ fẹ́ jókòó lé wa lórí. Ọlọ́run ló máa nínú àpótí tẹ jókòó sí yín, ó máa gbóná mọ́ yín kú ni. Orí àpótí tẹ jókòó sí tí gbogbo yín ń dún mọ̀rúnmọ̀rún mọ́ wa, iná ó máa là jáde, ó máa jó yín bíbí gúgúrú ni. Ẹ̀yin ará mi, òun lẹ gbọ́ yẹn o. December 10, Wednesday ló bọ́ sí. Ẹ jáde kẹ́ sọ pé kò sí law, kò sí law and order. Anarchy ló wà Nàìjíríà right now. Genocide ló wà ní Nàìjíríà, kò sí law. Àwọn Afẹ́ Babalọ́lá, bàbá oníkòmọkòtọ́, àwọn náà ń rule Nàìjíríà, tó ń fowó òdì gbọmọ tálíkà létí, torí pé wọ́n fi ìpọmọ tálíkà ò lẹ́jẹ̀ lọ́rùn. Then they play. Irọ́ lẹ pa. Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn yín ló wà lọ́rùn ọmọ tálíkà. Tí ẹ bá dẹ̀ ti ṣe mọ́kùmọ̀kùn, rádaràda, rédèrèdè, játijàti, yànnàyànnà tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run á wá sọ̀kalẹ̀, á sọ̀kalẹ̀, á nu pàṣán sínú ilé yín, sínú ayé yín àti ayé àwọn ọmọ yín. Ṣe fẹ́ pẹ́ láyé, ojú yín máa rí bí bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ dẹ̀ ti pẹ́ láyé, so ẹ máa bẹ̀rẹ̀ sí ní nísìnyí. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní yí àpótí mọ́ yín dì, àpótí ẹ̀yẹ, àpótí iyì, àpótí ògo, Ọlọ́run ti ń yẹ. Aṣọ àlà tẹ́ ń gbé káàkiri all over the world, epo ti ń dà sí o, ó ti ń taint o, ó ti ń blemish o. Orúkọ gan tẹrù pé ní ó ti bẹ̀rẹ̀ sí ní wọmi, orúkọ yín ti bẹ̀rẹ̀ sí ní wọmi. Ẹ̀yin ará mi, òun lẹ gbọ́ yẹn o. Ẹ sọ fún bàbá Afẹ́ Babalọ́lá yípa gba òṣìkà ni wọ́n, àgbà mọ̀nàfìkì ni wọ́n, alágàbàgebè ni wọ́n, eléte ni wọ́n. Irọ́ dẹ̀ lọ́ pa wọn. Ń ṣọmọ Yorùbá ògidì, ọmọ àlè ni wọ́n, àwọn ọmọ àlè tó ń ta orílẹ̀-èdè wọn. Ẹ wo bí Èkìtì ṣe rí. Olówó kan láàrin ẹgbẹ̀rún, láàrin òtòṣì mẹ́fà ni. Ṣẹ́ni pé tòṣì ti di méje. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ rò pé lówó ni, ẹ lówó. Gbogbo Èkìtì rí ó rí rádaràda mọ́ yín lórí. Ṣé bó ṣe yẹ kékìtì rí nìyẹn níbi sẹ́yìn billionaire wà, multi billionaire? Olórí burúkú nìyín, ẹni àánú nìyín. Ẹ ní extradition o. Nàìjíríà ní extradition pẹ̀lú Amẹ́ríkà. Amẹ́ríkà ni mo wà, ọmọ Wùnmí Lawal ni mò ń jẹ́. Ẹ wá mú mi. Ṣé bẹ́ẹ̀ ti mú délé? Ẹ wá máa wà wá tẹ́ máa mú máa pọ̀. Inú owó tẹ jí, ẹ jẹ́ fi kẹ́kọ̀ọ́ jail kó pọ̀, torí àwa tẹ máa kó máa pọ̀. Ẹ lè dé wa lẹ́nu, kò sẹ́ni tó ń dé òun máa gogo. A máa sọ̀rọ̀. A lówó, a nípò, a lọ́lá, bọ́tọ̀ Ọlọ́run fún wa lọ́rọ̀ sọ, a máa sọ. Kò sí ní tẹ́ máa dẹ̀ ṣe, ẹ lè dẹnu, ẹ lè dóhùn mọ́ wa lẹ́nu. Ẹ ń ṣe Ọlọ́run. Àwa gan ti mọ̀ pé irú èèyàn tẹ jẹ́ nìyẹn. Àwa kan ò dẹ̀ kíá. Tẹ bá lásàsìn yín tẹ́ ń lò gan, kẹ́yìn gan ràn wá tọ́lọ́run bá fún wọn ṣe ni. Ṣebí Nnamdi lẹ ti gbé yẹn tẹ́lẹ̀ ẹ̀júlẹ̀ láti bí ọdún 3 á tó yín ti níjọ́ tọ́lọ́run bá máa yọ, ẹ̀yin gan ò ní sí ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ tí bàbá Awólọ́wọ̀ náà mọ́lé nígbà tó máa dé? Ẹ̀yin tẹ́ ṣe kéé tẹ́ ṣe bá kò bá yín. Idà Ọlọ́run ti bà yín. Bí idà Ọlọ́run ṣe máa bá a lot of you nìyẹn. Ẹ̀yin oníkòmọkùtọ́ yìí.
Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n tún já yín sí o. Àwọn oníkòmọkòtò tẹ pè ní leader wa tó ń ṣiṣẹ́ in the international realm, international domain, àwọn bíi Okonjo Iweala tó ń ṣiṣẹ́ ní World Trade Organization, tó ń bá yín yáwó, tó ń bá yín pètò pèrò, irọ́ ni gbogbo wọn ń pa o. Wọn ò fẹ́ Yorùbá nation, wọn Nàìjíríà lọ́n dúró sí o. Akínwùmí Adésínà of ADB, mo ti sọ pé Associated of Disastrous Bastard. Akínwùmí ló ń pàdé àpòpọ̀ pẹ̀lú baba Bill Gates, Money Miss Road, tó ń gbé GMO organism wá bá wa o. Àwọn tó fẹ́ pa ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń sọ fún yín yẹn o. Amina Yusuf, Amina Mohammed, tíyẹn náà lóhun assistant secretary ní United Nations, ọmọ Fúlàní, ọmọ Fúlàní tó lọ mú wá láti bí ànìjẹ́ àbíbo ló ti mú wá kó máa represent Nàìjíríà. Ṣẹ́ni pórí wa, orí àwọn olórí Yorùbá, orí wọn ti lu kéré ní kò sí kí tó lè sọ̀rọ̀. Àná ti mọ̀ pé ọmọ àlè ní Ọbásanjọ́, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Àwọn ọmọ àlè ògidì, àwọn authentic ọmọ àlè, àwọn ọmọ àlè tó fẹ́ jogún Yorùbá, tó fẹ́ jata Yorùbá, tó fẹ́ jẹpo Yorùbá, ṣùgbọ́n fẹ́ máa ṣèkà fún ọmọ Yorùbá. Alálẹ̀ ò lè gbè wọ́n. Tó máa lọ 100 ọdún láyé, òfò ló máa ṣe gbẹ̀yìn, òfò lómi ọbẹ̀ ń ṣe, òfò ló máa ṣe, wọ́n máa ṣubú dànù ni. Àwọn ọ̀ka bàbá yìí, Ọbásanjọ́ ti ní ẹ̀jẹ̀ tó kù lọ́rùn òun, òun máa make sure pé àwọn ọmọ Yorùbá ò débẹ̀, kò dẹ̀ ní bá wa débẹ̀. Ó ti sọ bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò hàn ní débẹ̀. Kó ṣe wù kó pẹ́ tó láyáyé, ojú wọn máa rí bí wọ́n máa jẹ bàbá ńlá yà. Ìyẹn bàbá Ọbásanjọ́ tẹ rí yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Wọ́n máa jẹ bàbá ńlá bótóbótó mọ̀yànmọ̀yán nù yà. Ẹ lọ kọ́lẹ̀, bàbá Ọbásanjọ́ náà ti lọ ní 90 ẹ kán tó pé 100, ẹ rí ìyà Ọlọ́run tó máa sọ̀kalẹ̀ lé wọn lórí. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀yin la ṣe ń sọ́nsìn yìí o. Tẹ bá lẹ̀ ní fi Délé Fárótìmí sílẹ̀, ẹ máa kan àbùkù ní not ní Nàìjíríà, internationally la máa bẹ̀rẹ̀ sí ní pariwo yín fún wọn. Ìpè wá wo ọ̀dájú àgbàyà, àgbà òṣì, àgbà òṣìkà tó máa fẹ́ máa fi rú ìdà rule ìlú torí pé ó jẹ́ lọ́ọ̀yà, ó jẹ́ lówó. Ẹ wá wo bàbá àkà, bàbá mukumẹ́kọ, àgbà òṣìkà, bàbá Afẹ́ Babalọ́lá, ẹni bí ẹni ìyá níyín. Tẹ bá lẹ̀ ní fi Délé Rótìmí sílẹ̀, Ọlọ́run ò ní fi ẹ̀yin gan alára sílẹ̀ o. Ẹ ti murder peace, ẹ̀yin gan ò ní nísinmi, ewé ojú omi yín ò ní nísinmi. Tẹ bá lẹ̀ ní filẹ̀ kó lọ ṣe ayé tiẹ̀, ìwé ló kọ ẹ̀kọ́ tiyín o. Ẹ kọ rebuttal sí nǹkan tí Délé kọ. Tó bá jẹ́rọ́ ló pa, ẹgbẹ́ evidence tiyín jáde. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà, ó ṣìkà bàbá. Àwọn ọmọ tó wà níléèwé yín gan, wọ́n á bẹ̀rẹ̀ sí mọrú èèyàn tẹ́ jẹ́. Ẹ̀yin bàbá apanimáyọ̀dà. Ẹ̀yin ará mi, àwọn olórí burúkú tó ń lùlù Nàìjíríà, wọn ò fẹ́ ká lọ o. Wọ́n ń yáwó lóríṣiríṣi, owó tó ń yá T-Pain, bàbá Tinubu, T-Pain, T-Pain, T-sorrow, T-disaster, T-chaos, T-anarchy, T-genocide. Ìyẹn bàbá Tinubu Jagaban. Gbogbo owó tó ń yá lórílẹ̀ àgbáyé, wọ́n fi ń kó bá wa mọ́ láì kì í ṣàwa ni o. Wọ́n fẹ́ fi dè wá mọ́lẹ̀ tó pé àní lè lọ. Gbogbo owó tó ń yá, tá àmọ́ iye tó ń yá, tá àmọ́ nǹkan tó fi ń ṣe, wọ́n ń pín láàrin ara wọn ni o. Wọn ò fi ṣe nǹkan kan, wọ́n ń pín láàrin ara wọn ni. Mo dẹ̀ ti sọ fún yín, wọ́n ti sell wa jáde. Àwọn Òkóńjọ Ìwé àlà, wọ́n ṣe ń gbà lọ́n ṣe ń pín. Àwọn ikú ṣe ikú Ṣínà Adéṣínà, ikú wùn mí, ikú ló máa mú okò mú èmi o, tọrọ mọ́ wùn mí lèmi ń jẹ́. Ọmọ gidi dẹ̀ ni mí, ọmọ Yorùbá ògidì ni mí. Bọ̀ ikú wùn ikú Ṣínà of ADB, ó ti bá yín gba GMO wálé o. Mo dẹ̀ ń sọ tèmi láti jọ́njọ́ yìí ipe GMO kì í ṣe seed tí a máa ní káwọn àgbẹ̀ máa gbìn.
Ohun tó máa pa ìran mẹ́rin márùn-ún ni o. Tẹ́ bá jẹ́ kó gbà wọlé, wọ́n ló ti délé o. Àgbàdo ẹ ti délé, ẹ̀wọ́ ẹ ti délé. Ohun tó fẹ́ fi pa wá wọ́n ń bá ìwọ nù nìyẹn o. Àwọn olórí burúkú yìí, àwọn nìkan ló fẹ́ dá jẹlé ayé. Ọlọ́run ló máa run wọn. Wọ́n ṣe fẹ́ run wá lẹ́lẹ́dàá wa ni ò ní gbà fún wọn. Ó máa yí idà lé wọn lórí ni. Gbogbo idà tọ́nà sí wa, Olúwa yí padà, á nà sínú ilé wọn tẹbítẹbí, taratara, tọmọtọmọ wọn. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń sọ pé àwọn kíá nípa Yorùbá ṣùgbọ́n tó ń parọ́, ẹ jẹ́ kí n dárúkọ wọn fún yín. Àwọn bíi Professor Aluko, lóòótọ́ Yorùbá ni bàbá wọn, Ìjọ nìyá wọn, wọn ò fẹ́ Yorùbá Nation o, irọ́ ló ń pa o. Àwọn kan tó dá club sílẹ̀, tó láwọn dá association fún ní Yorùbá Nation lẹ̀, irọ́ ló pa o. Ẹ jẹ́ kí n dárúkọ wọn fún yín, ẹ má tọ̀ wọ́n lọ. Irọ́ ló ń pa, alábòsí ni wọ́n, onímọ̀nàfìkì ni wọ́n, alágàbàgebè ni wọ́n. Wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, wọn ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ lọ, ṣùgbọ́n wọ́n ń pretend pé Yorùbá làwọn ń jà fún. Wọn ò jà fún Yorùbá kankan. Wọ́n Nàìjíríà náà fẹsẹ̀ sí. Bàbá Tinubu ti ra gbèsè ilé ayé wọn, ó ti bribe wọn, ẹlẹ́dàá wọn ti gbà bọ̀dẹ̀, wọ́n dẹ̀ máa jẹ̀yà ní. Ẹ jẹ́ kí n dárúkọ wọn fún yín. Yorùbá Foundation, wọn ò fẹ́ Yorùbá Nation o. Wọ́n pera wọn ní foundation, but wọn ò jà fún Yorùbá Nation. Irọ́ ló ń pa, ara wọn ló ń jà fún. Òtúfù tẹ̀tẹ̀dẹ̀ ní Olúwa máa túfùrọ̀ wọn lágbára Jésù. Yorùbá One Voice, ó dàbí ibẹ̀ òun ní Àdàmú Ádámù tó ń pè ní Adams ẹ́. Ìyẹn náà ní òun ń jà fún Nàìjíríà, òun ń jà fún ọmọ Yorùbá. Látijọ́ tí Fúlàní ti ń pa wá, níjọ́ wo ni Adams Àdàmú tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀lẹ ọ̀lẹ ojo ojo Ọ̀nà Kakanfò wa tọmọ Yorùbá sì tó ṣòye gbé lélẹ lọ́wọ́, ọmọ Nupe tó ń gbé òye rabata kàbìtì fún, ó di èèyàn mélòó? Òun gan mú wa pa. Tẹ́ ẹ̀ bá mọ̀, òun gan ń pa wá, ọmọ Fúlàní. Yorùbá One Voice ò kì í ṣe bí n tẹ́ máa jókòó tí o. Àwọn tó fẹ́ bà Yorùbá jẹ́, tí wọn ò ní jẹ́ kí Yorùbá lọ, òun náà nìyẹn. Yorùbá Nation Security, wọ́n láwọn Yorùbá Nation Security, ó di security mélòó, ó di safety apparatus mélòó lọ́n kó sínú igbó fún wa káwọn farmer lè lọ kán lọ gbin nǹkan ọ̀gbìn wọn? Irọ́ ló ń pa o. Bẹ́ẹ̀ bá tẹ̀lé wọn náà, bẹ́ẹ̀ náà ṣe máa tó forí ṣánpọ́n nìyẹn. Ẹ má tẹ̀lé wọn o. Ẹgbẹ́ ọmọ Yorùbá, òun lẹgbẹ́ ẹgbẹ́ bàbá Jagabáànù tó dálẹ̀ tó ń gbé lárugẹ. Sẹ́yìn rò pé bàbá Tinubu ó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá? Látijọ́ tí nǹkan dáadáa ti ń ṣẹlẹ̀ tá a gbọ́dọ̀ wí mí sọmọ Yorùbá, kì í ṣe North ló ń gbà lọ. Wọ́n ṣe ń fún wọn ní Zamfara ní 50 million, làwọn ọmọ ọmọ náà ń fún wọn ní 500 million ní Makurdi, ní Maiduguri. Ṣẹ́yìn fẹ́ràn ọmọ Yorùbá nìyẹn? Ebi ń pa àwọn ọmọ Yorùbá, wọn ò kó sójà DSS sínú igbó fún wọn. Wọ́n ṣe bí ẹni pé àwọn ò gbọ́, wọ́n pa pínrín jẹ. Ìyá bàbá Tinubu kẹ̀ǹbẹ̀kẹ̀ǹbẹ̀ bàǹtìbàǹtì lórí lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ tọ́lọ́run bá máa sọ̀kalẹ̀, wọ́n wà ní Aso Rock ni, wọ́n wà ní Bọ́dílọ́nù ní, ibikíbi tó bá wà, wọ́n máa rí ìjàngbàdì Ọlọ́run, wọ́n máa rí ìbínú Ọlọ́run big time. Yorùbá Bòde ó ń ṣe program lẹ́sàn-án mẹ́wàá. Ǹjẹ́ wọ́n sọ pé o fẹ́ Yorùbá Nation? Ǹjẹ́ Yorùbá Nation ló fẹ́? Ṣọlá Yusufu, Dr. Mọ́ọ̀mí ló ń pè ẹ́. Mo ti mọ̀ gbà tí mo ti wá sórí program ẹ tí máa nawọ́ nawọ́ láti sọ̀rọ̀, ò pè mí torí ò fẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ó máa tó ẹ ti táwọn olóṣèlú, àwọn ọlọ́jẹ̀lú tó bá ń lò ẹ́ kó máa bá wọn propaganda nonsense and stupidity and imbecility and moronic nonsense tó ló ń ṣe, ó máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ẹ má tẹ̀lé Yorùbá Gbòde o, kò sí fún Yorùbá Nation. Tẹ bá lọ bẹ, ẹ lọ kẹkàn lọ gbọ́ nonsense and nonsensical nonsense tó ń sọ. Gbogbo wọn ń disguise, Wọ́n ń disguise, wọ́n ń trick ẹ̀yin ọmọ Yorùbá. Kẹ́ wá follow wọn. Wọ́n fi wá pawó lórí YouTube, lórí Facebook. Wọ́n ń wá èèyàn, àwọn oníranù. Wọ́n ò jà fún Yorùbá Nation o. Àpò ara wọn àti wọn Nàìjíríà ló ń jà fún. Mo ti pè wọ́n fún yín: Yorùbá Foundation, Yorùbá One Voice, Yorùbá Nation Security, Ẹgbẹ́ Ọmọ Yorùbá, Yorùbá Gbòde Program. Gbogbo wọn, òtútù fẹ́ tẹ̀ ní gbogbo wọn. Onírọ́ ni wọ́n, onírọ́ ni wọ́n. Gbogbo owó tó ń gbà, wọ́n jọ ń pín ní, wọ́n jọ ń pín, ń pín. Wọ́n ń pe lady kan ní Lọlá Vaisa má bògùn jẹ́. Òun náà ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ní ADB o. Ó lóun ò represent Nàìjíríà o. Dutch, Dutch lọ́kọ ẹ̀, ó ní Dutch lòun represent. So ọmọ Yorùbá tó ń represent Dutch, ìgbèjà wo ló fẹ́ gbèjà fún wa? Ìgbèjà wo ló fẹ́ gbèjà fún wa? Ṣe rí i pé wọ́n ti sókun mọ́ wa lọ́rùn, wọ́n ti ń fà wá. Tábà wá láàfẹ́ dákẹ́, tábà dákẹ́, Ọlọ́run á máa wò wá níran ni o. Ẹ̀yà jẹ́ ká dìde lógún lọ́gbọ̀n, ká bọ́ síta, ká bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀dùn ọkàn wa wọ̀n. Wọ́n bá kó tanker jáde séèyàn 2 million, mélòó náà fẹ́ pa? Káwọn international bodies tán jọ ń fìdí ròdì kan tó jáde. Sanwó-Olú, Sanwó Kógú, on your watch náà tí wàá mú Délé Fárótìmí. Ṣe rí pé olórí burúkú ni yín? Sanwó-Okú, Sanwó-Ogbó, Sanwó-Olú, ìwọ tí ń ṣe tipẹ́, oṣù ẹ̀ máa tó kún o. EndSARS olówó ń bẹ̀ o. Àwọn ẹ̀jẹ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní ké lé ẹ lórí, lé àwọn ọmọ ẹ lórí, àwọn ọmọ tẹ́ ẹ pa, àwọn ọmọ tẹ́ ẹ pa, tẹ́ jù sọnù. Bọ́lá ṣe máa sọ àlámọ̀rí tí àtàwọn ọmọ tiwọn náà tó máa sọ sínú igbó nìyẹn. Ẹ máa rò pé lágbára, ẹ máa rí wàsá. Ẹ mọ̀ pé Ọlọ́run ló ń pè ní Emmanuel, God with us, Ọlọ́run tó wà pẹ̀lú àwọn èèyàn tiẹ̀, tó máa ṣàánú fún àwọn ọmọ aláìní. Òun lọ́lọ́run táwa gbójúlé. Ẹ má mú jẹ, kẹ́ má fẹ́ jẹ bu ẹ, kẹ́ má fẹ́ jẹ para. Níjọ́ tí ọwọ́ Ọlọ́run bá bá yín, ẹ ké wàsá, ẹ ké, ẹ̀ ní rómi. Bómi bá jáde, ẹ̀ ní ránkàṣìfì tẹ́ máa fi nù, ẹ̀ ní rẹ́ni bẹ̀yìn. Òun lẹ gbọ́ tí mo sọ fún yín yẹn o. Òun lẹ gbọ́ tí mo sọ fún yín yẹn. Ẹ máa rí màbo. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mi ò fẹ́ kí program tèmi yìí kó kọjá kínní. Ẹ bá mi sọ fún bàbá Afẹ́ Babalọ́lá igbe on the 10 tó lóun fẹ́ pé òun fẹ́ ju Délé Rótìmí lẹ̀ ní human rights, a máa jáde ni. Ẹ jẹ́ ká jáde ní mẹ́sàn-án mẹ́wàá, lógún lọ́gbọ̀n, lẹ́gbẹ̀gbẹ̀rún, ká sọ fún bàbá Afẹ́. Kò sẹ́ni tó fẹ́ òun, torí tó bá jẹ́ pé irú ìwà jákàjàká rádaràdá tẹ̀ ń wù ní, èṣù nìkan ló máa fẹ́ yín. Àwọn ènìyàn Ọlọ́run kankan ò lè fẹ́ yín. Kò sẹ́ni tó máa fẹ́ yín o. Bàbá Afẹ́ Babalọ́lá, èṣù nìkan ló máa jókòó tì yín. Ó dẹ̀ ti jókòó tì yín, ó ti jókòó sí góńgó mú yín. Ẹjọ́ máa bẹ̀rẹ̀ sí ní fà, ẹ máa jọ ná bíi five and six ni. Tẹ́ bá lẹ̀ lágbára ẹ̀, àwa kan á sọ fún yín pé agbára ò sí lọ́wọ́ yín, ọwọ́ Elédùmarè ló wà. Ẹ máa tẹ́ bàbá Afẹ́ Babalọ́lá. Gbogbo agbára tẹ́ ní, ẹ lọ sà á, ẹ lọ sà á. Tẹ́ bá sà ní north, kẹ́ lọ sí south. Tẹ́ bá kúrò ní south, kẹ́ lọ sí east. Tẹ́ bá kúrò ní east, kẹ́ padà sí ilé. Kò ní bẹ́ ṣúọ́ fún yín, kò lè tútù gbẹ́mú fún yín mọ́. Bàbá Afẹ́ Babalọ́lá, ní ọjọ́ tẹ́ dé orí ọjọ́ yín bó ṣe wà yìí, ẹ máa tẹ́tẹ́ máa fi jáde láyé ni. Ẹ̀tẹ́ ti gorí ọ̀rọ̀ yín, epo ti dà sáṣọ àlá yín, orúkọ yín gan ti wọ mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ Èkìtì ní gbogbo agbára tẹ́ bá ní, ẹ lọ sà. Gbogbo agbára tẹ́ bá ní, ẹ wá gbé wa, á pọ̀ tẹ́ máa gbé. Ohun tí yẹn bá máa dà fún yín, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì, ẹ jẹ́ bótóbótó. Ojú yín pẹ̀lú ọlá yín tẹ́lọ́ ní Ọlọ́run àfọlá yín wọlé sínú ẹrọ̀fọ̀, á sì tán sí yín lórí. Ẹ̀yin bàbá oníkòmọ́kòtò, ìka àgbàlagbà, ẹ̀yin ajẹkẹ́ni máyò.
Gbogbo owó tẹ nínà, ẹ wo bẹ́kìtì ṣe ṣe ní lómọ́ lóyún lórí. Kò sí decent road, kò sí any infrastructure ta lè náwó sí, kò sí tẹlifóònù, kò sómi, kò sí iná. Fúlàní ó ti wà nínú oko yín. Ẹ pera yín lọ́ọ̀yà, ẹ̀ tí ì sú èèyàn kankan. Ẹ̀yin àgbà òṣì, àgbà òṣìkà. Gumi wà ń bẹ̀ yẹn tó negotiate lọ́sàn-án, lóru, láàárọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, pẹ̀lú àwọn Boko Haram, pẹ̀lú àwọn ISWAP, pẹ̀lú àwọn Lakurawas, àwọn wèrè tó kóra wọn jọ síbẹ̀. Mélòó bàbá Afẹ́ Babalọ́lá, luminary, legendary legal luminary, legal jaga jaga nonsense, jaga crazy, jaga madness, legal luminary ní ilẹ̀ ń wùwà bí ẹni tí ẹ̀ tí jáde, bẹ́ẹ̀ pé ẹ̀ tí jáde law school. Ẹ̀yin ò móríṣẹ́ ẹ̀ mọ́ tọ́ọ̀tì ní kẹ́sù kẹ́sù Délé Fárótìmí kó compensation. Tó bá jẹ́ ní tó sọ sí yín ó wà libelous, ṣé bẹ́ẹ̀ máa gbé lọ sí Supreme Court àbí whatever court tẹ́ máa gbé lọ? Ẹ wá ń gbé lọ sọ́wọ́ àwọn kóòtù, àwọn discharge and bail lawyer yín kọ́ lọ bá yín mú wọn. Àwọn ọlọ́pàá tẹ́ táṣọ wọn ń rùn, tẹ́ ẹ̀ fún wọn láṣọ, tẹ́ ẹ̀ sanwó oṣù fún wọn, kó máa lọ bá yín threatening Délé Fárótìmí, an erudite lawyer, smart, bold, bodacious in his statement, intelligent in his utterances. Ẹni kan lọ bá yín mú. Ṣọ́rọ̀ pé ẹ rò pé ó bẹ̀rù yín ni? Ṣé ẹ rò pé ó bẹ̀rù yín ni? Ìbẹ̀rù Ọlọ́run nìkan ni Délé ní. Nítorí náà ló ṣe lè gbẹ́yẹ̀ síta, ló gbójú ẹ̀ síta, ló ń ṣe interview and was speaking his truth to power. Kí lẹ fẹ́ ṣe ju pé ẹ fẹ́ múná lọ́nà? Bẹ́ẹ̀ bá pa, ẹ fẹ́ jẹ ni. Tẹ bá jẹ, ṣe fẹ́ jẹ gbogbo àwọn ọmọ Yorùbá ni? Ẹ̀yin bàbá onímọ̀kòmọ̀kòtọ̀, àgbà òṣì, ọlá yín ti wọ mí, aṣọ àlá yín ti wọ́n ti dépo sí. Olúwa ti tẹ ojú yín mẹ́rọ̀fọ̀. Ẹ̀yin bàbá òṣì, bàbá àyà, bàbá Tinubu, ọ̀nà lọ́wọ́ ń bẹ̀. Bó ṣe ń gbé bẹ́ẹ̀ ṣe ń gbé tẹ́tẹ́ ń gbé Ìgbòho lẹ́ǹtì lẹ́ǹtì Nnamdi Kanu mọ́lé, lẹ́ńlẹ́ David Hundeyin. Ní mo wá lágbára yín fẹ́ lọ. Ẹ wá sí Amẹ́ríkà, kẹ́ wá káwá tá à ń sọ̀rọ̀ náà, kán bá lè mọ̀ pé lágbára. Ẹ̀yin aṣiwèrè ẹ̀dá, ẹ̀yin òtútù fẹ́ tẹ̀, ẹ̀yin tọ́lọ́run bínú sí, tó ti kọ̀dí àìmọ́ṣe sí yín. Ọlọ́run ti kọ̀dí àìmọ́ṣe sí yín. Ẹ lọ wọlé ayé yín bó ṣe rí. Kò sẹ́ni tó ní respect fún yín mọ́. Ẹ̀yin tó yẹ ká máa tẹ̀ kólóbá kólóbá fún, ká máa sábà yín, itọ́ èpè làwọn èèyàn ń tú sí yín lára, torí pé ibi tẹ́ bá yé yín dé, ẹ ti fi orí burúkú nú yín, ẹ ti fi bà tòde jẹ́. Kò sẹ́ni tó kí ànúgbà nǹkan tó fẹ́ ṣe. The only thing náà ni kẹ́ gbé bọn, kẹ́ ní ẹ fẹ́ shoot wa, kẹ́ gbé wa sí jail. Kẹ́ tí ó bá yẹ lẹ́yìn yẹn, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Agbára wo lẹ ní ìjù yẹn náà lọ? Ṣé bí gbogbo agbára tẹ ní náà nìyẹn? Ẹ fi ń febi pa wọ́n, ẹ fún wọn títì títì tẹ́ ẹ̀ tún ṣe. Ṣé mọ́tò yín orí òfurufú ló ti ń rìn? The same títì tẹ́ ẹ̀ tún ṣe náà lẹ́yìn náà máa gbà. Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ́. Ẹ fún wọn lómi, ẹ fi gbogbo owó tẹ ní, ẹ fi rágólìsì. Kí nìyẹn ṣe fún yín, bàbá Tinubu? Gbogbo concoction tẹ́ ń jẹ, báwo ló ṣe rí lára yín? Òun lẹ̀ ń wò bí aṣiwèrè tí ó dàbí ẹni pé ẹni ₦50 lápò, tẹ́ ń wò bí ọmọ tẹ́bi ń pa, pẹ̀lú gbogbo billions tẹ́ ní lọ́wọ́. Àwọ̀ yín kò sẹ̀lẹ̀ǹkẹ̀, kò jọ yọ̀ọ̀sì. Ẹ̀yin àgbà òṣì, jaga nonsense, jaga bastard, ọmọ àlè ló pọ̀ jù nù yín. Ẹ̀yin tí a tọ́ Fúlàní tó wà nù gbèsè ayé yín lẹ pọ̀ jù, òun lẹ pọ̀ jù. Ẹ̀ ń sọmọ Yorùbá, ẹ pọ̀ láàrin wa. Ọmọ àlè nìyín, ọmọ àlè òun ni most of you. Tẹ́ ẹ̀ bá mọ̀, òun ni mo sọ fún yín yẹn. Ẹ̀ ń sọ pé ọmọ Yorùbá ní, ẹ̀ jọ́ ọmọ Yorùbá, Yorùbá ògidì ọmọlúàbí, ẹ̀ máa wọ orí àtẹ̀wò yìí. Ọmọ àlè òun ló pọ̀ jù nù yín. Ṣùgbọ́n ẹ máa bá Ọlọ́run wa lẹ́sẹ̀ gbèjì, ẹ máa jẹ bótóbótó nínú ìyà. Àti bàbá Tinubu ni o, àti bàbá Afẹ́ ni o, àtẹ̀yìn tí àmọ́ orúkọ wọn tẹ́ ń hùwà Rádaràda lábẹ́lẹ̀, Olúwa máa tú di yín síta, ó máa tú yín sí hòhò ọmọlúàbí, ó máa tú yín jáde. Ọlọ́run máa fọhùn, máa gbé yín jáde, á tú yín síta. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ. Ní December 10 tó jẹ́ Wednesday, ọjọ́ Ẹtì, ọjọ́ Àbámẹ́ta ló ń pè ní December 10, Human Rights Day ni. Ẹ jáde, tẹ lọ sí Lagos Bar Association, tẹ lọ fẹ̀dọ̀ yín wọ̀n tó ń bá ní ẹ tí kì í ṣe pé sánsán sánsán nìkan lọ́mọ̀. Bàbá Fálànà, constitutional lawyer ní ẹ, ṣé kò yẹ kó wedding ni? Àfi bí tẹ bá ti máa gba 500 million, ibi tẹ ti fẹ́ gbájẹ ẹ̀bí Fáláre, tẹ fẹ́ gbàre fẹ́lẹ́bí lẹ́yìn máa ń gba ẹjọ́ tẹ̀yìn máa ń gbà dání nìyẹn. Ẹ kò ń ṣèwọ́ ló yẹ kó pro bono Délé Fárótìmí kó lọ jà fún. Kò tó yín lọ́jọ́ orí o, but lọ́ọ̀yà ẹgbẹ́ yín ni o. Àná sán gbogbo yín lálábòsí, ẹ̀rín jẹ nídìí màdàrú. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe jọ́mọ Yorùbá, ṣe fẹ́ ẹ fẹ́ Yorùbá nation, ṣe bí Nàìjíríà náà lẹ́yìn náà fẹ́, kẹtù lè máa ráyè kẹ máa gba contract 10 billion, 10 million, tẹ máa win ní cases, tẹ máa fi láwa lójú. Gbogbo ẹ̀ náà ẹ máa dà á lẹ̀ ni. Kò sí kankan tí kò kankan nu yín mú lọ. Nítorí mi ṣe ń dùn fún yín nìyẹn, nítorí mi ṣe ń dùn nìyẹn pé ẹ máa kójọ. Aṣiwèrè lọ́lọ́run pè yín. Ó láṣìírí, ó ní aṣiwèrè tó fi ilé ayé kó ọrọ̀ jọ, ó ní kò mẹ́ni tó máa jẹ́. Inú Bíbélì láti kọ́ sí o, kì í ṣèmi ni mo sọ o. Sọ Ọlọ́run ti mọ̀ pé aṣiwèrè ó wà nínú ẹ̀yin Yorùbá yìí. Ó ti ní ẹ̀kọ́ ń kójọ ní ẹ̀yin kọ́ lẹ máa jẹ́, àwọn ọmọ Ọlọ́run lẹ ń kójọ fún. Ẹ bẹ̀rẹ̀ sí ní kó, ẹ máa wà á bẹ́ẹ̀ ṣe ń wa góòlù, kẹ́ máa wa diamond, ẹ máa wà á, ẹ máa wà á tẹ́ máa fi kú ni, ẹ máa dà á lẹ̀dẹ̀ ni. Ẹ ń lọ lọ́wọ́ òfo. Wigwe lọ lọ́wọ́ òfo, Abacha lọ lọ́wọ́ òfo, Hitler lọ lọ́wọ́ òfo, Nebuchadnezzar lọ lọ́wọ́ òfo, King Saul ó lọ lọ́wọ́ òfo. Ọwọ́ òfo lẹ́yìn náà máa lọ. Ẹ mú nǹkan kan dání. So take it from me, ẹ máa wàá jọ. Bẹ́ẹ̀ ṣe ń wàá jọ lọ́lọ́run gan wá erùpẹ̀ gbígbóná ló ń wàá jọ tó máa dà léyìn lórí. Ẹ máa wàá jọ. Ọjọ́ ìyá yín súnmọ́lé. Ẹ̀yin amúkúmẹ́kọ̀ọ́ àgbà òṣì, ẹ̀yin ọ̀jẹ̀lú, ẹ̀yin tí ibi tó ti sẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sí lórí ẹ̀mí, ẹ̀yin ọmọ ṣètánì, ọmọ ṣètánì nìyí. Ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, bọ̀tọ̀ Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹgbọ́n tí mo sọ, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín pé òun nìkan lálágbára, Jésù nìkan lálágbára. Gbogbo ayé dẹ̀ ló mọ̀, bọ̀tọ̀ yín náà ẹ máa tó dá mọ̀, ẹ máa tó dá mọ̀ pé ẹ lágbára. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ní òtútù fẹ́ tẹ́ ni. Ẹ lọ mú gbogbo ẹ̀jẹ̀ nù màlúù yín, kẹ́ wọ Àmọ̀tẹ́kùn yín, kẹ́ sùn nínú grave. Irọ́ ni gbogbo ẹ̀, òtútù fẹ́ tẹ̀ ni. Tó bá yá Ọlọ́run pọ́n máa mú yín bẹ́ẹ̀ tó ń pe ṣinṣin, eṣinṣin, worms yín, erùpẹ̀ lásán ni yín níwájú Ọlọ́run. Ẹ̀yin oníkòmọkòtò àgbà òṣì, àgbà ẹ̀yà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì yín, ní December 10, ẹ jáde, kẹ lọ sí gbogbo law offices àwọn alágbára, kẹ lọ sọ fún wọn pé kò sí agbára lọ́wọ́ wọn, Ọlọ́run ló wà. Human Rights Day nìyẹn, December 10. Ẹ lọ sọ́fíìsì olórí burúkú Sanwó-Olú, Sanwó-Ogbó. Ẹ lọ sàbújá, kẹ lọ sọ fún bàbá Tinubu pé èyí tó ń ṣe yìí, ó máa kádàjà pẹ̀rẹ̀ fún wọn. Olúwa máa yẹ sí àmọ́ wọn dì ní. Ẹ lọ sọ́dọ̀ ilé Afẹ́ Babalọ́lá Chambers, ẹ lọ kẹ lọ sọ fún pé irọ́ ló pa Délé Rótìmí tó gbé yẹn. Tí ò bá gbélẹ̀, ó ti dìde egungun ẹja, ó máa há wọn lọ́rùn ni. Délé ti di egungun ẹja bàbá Afẹ́ Babalọ́lá, ó máa há yín lọ́rùn ni. Tẹ́bálẹ̀ ní filẹ̀, ẹ máa kàn dín nídìí yọ ni. Èmi Ọmọ́wùnmí, ọmọ Ọlọ́run ni mò ń bá yín sọ̀rọ̀. Tẹ́ bá jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá ògidì, àgbà tó ní làákàyè, tó lóye, tó nímọ̀, ń tẹ dánwò yẹn tiẹ̀ ní tíráyè. Èyí ló máa mú orúkọ yín Ló máa já wá sílẹ̀ bí ọsàn tó jábọ́ lórí igi. Aṣọ tẹ́ ń wọ̀, tẹ́ ń dagbádá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní depo sí fún yín. Orúkọ yín gan ó ti bàjẹ́. Tẹ́ ẹ̀ bá mọ orúkọ yín, ó ti bàjẹ́. Tẹ́ ẹ bá lọ lọ́la, èpè la máa fi tẹ̀ yín. Wọ́n á gbé yín lọ sí bojì ni. Ẹ̀yin alágbára tẹ́ ń yọ wá lẹ́nu, ẹ máa lọ sí bojì ni. Ẹ̀yin alágbára tẹ́ ń yọ wá lẹ́nu, ẹ lọ sí bojì. Ọlọ́run á gbé yín lọ sí bojì. Ṣé wọn pàwọ̀ lágbára? But ọlọ́wọ́ kábíkábí, àrí ìró àlà, Olúwa tó ṣe kan tí ò ṣe tì, aláṣepé Ọlọ́run, òun ló máa finish gbogbo yín, ẹ̀yin ìka èèyàn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Àwọn tó láwọn ń jà fún Yorùbá Nation, irọ́ ni gbogbo wọn ń pa o. Àpò ara wọn ló ń jà fún. Mo ti kà wọ́n jáde fún yín o. Àwọn Yorùbá gbòde, Yorùbá Nation security, irọ́ ni gbogbo wọn ń pa. Àwọn Yorùbá One Voice, tààrẹ ọ̀lẹ́ ọ̀nà kakanfò tó lóun jẹ́ leader, irọ́ ló ń pa o. Kò ráyè tọmọ Yorùbá kankan. Fúlàní ni àwọn ẹbí ẹ̀. Tán bá ní kókó yín wá, á kó yín lọ fún wọn o. Yorùbá Foundation, wọn ò jà fún Yorùbá Nation o, ara wọn ló ń jà fún. Ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan nínú sàárè ní gbogbo wọn wà o. Ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹgbẹ́ bàbá Fọlá, bàbá Tinubu nìyẹn, bàbá jaga bandit, jaga nonsense, jaga crazy. Yorùbá Nation security, tán bá jẹ́ for security lọ́wọ́, how come tí Fúlàní ṣì ń rí wa pa? Àwọn nuisances, àwọn wèrè, àwọn afọ́fúngbẹ́mu. Ẹ wọ ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun ni mo sọ fún yín yẹn o. Ẹ ní láti jáde ní December 10, kí lọ́ọ́ fi ẹ̀dùn ọkàn yín wọ̀n ìpèsè nǹkan ò rọgbọ́n Nàìjíríà dẹ̀ nígbà wọn ò lè máa mú wa kán máa gbé wa lọ sínú jail kan nítorí pé àwọn jẹ́ luminary, legally luminary nonsense kan. Kí nìyẹn fẹ́ jà fáwa? Wọ́n jẹ́ regular luminary. Ó dìgbà ó dẹ̀ mélòó tọ́mú Gúnmi, tọ́mú Bódèjọ, àwọn Kyari tó ń jí owó ní NNPC, wọn ò tó mú wọn. Wọ́n rí Yahaya Bello ńbẹ̀, wọn ò sùn ẹ̀. Àwọn àgbà òfò, àwọn àgbà mukunmẹ́kọ̀ọ́. Ẹ bára yín dà sọ́hun, kẹ́ lọ jókòó sí somewhere, park well. Ẹ ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ọmọ ìyá mi òdodo, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni. Màá tún máa rí yín bá. Ẹ ṣé, ó dìgbà kan náà. Ẹ kú palẹ̀mọ́ Kérésìmesì, àbáwá láyé. Ẹ ṣé.